Is the noise too much? It's my washing machine. No. Ó ní mo wá bọ́ bàtà sí báyìí. Let me pause it. Hello, YouTubers. You're all very welcome. Good evening. Good evening. Good evening. Good evening. Hello, YouTubers. Good evening. Good evening. Good evening. Okay, so I will take it one after another, okay? I just want us to listen to this. I know why I'm doing this is because those people that made me feel that I am not okay to listen to the true story of Tope Alabi. But now, somebody, I know that lady on Facebook or in the movie industry, Nollywood, but she's all these veterans. She's old. When I say old, I mean she's old veteran, as in a veteran. She's an old actress. I think she's based in USA. And she knows them. Not all these ones that are doing Natasha that just knows Tope Alabi yesterday. You understand? This person, she will mention her name, I think. When they sent it to me, I was like, wow. Then that my woman, Yalaje Courtroom, also spoke on it.
Tọ́pẹ́ dẹ̀ lóyún yẹn, ìgbà tí Tọ́pẹ́ bí ọmọ, bí mo ṣe ń sọ lọ, ìgbà tí Tọ́pẹ́ dẹ̀ lóyún yẹn, ìgbà tí Tọ́pẹ́ bí ọmọ tó bí ọmọ Ayọ̀míkún yẹn, èmi àti Olúrótìmí Àìnákú Ṣòro lájọ gba tápùrù lájọ gba Káyọ̀dé Babalọ́lá ló play níjọ́ ọmọ
Listen. This is for, okay, now, I think why these people are talking, let me see when they did this video. They did this video 2 days ago. Can you see? 2 days ago. Meaning, because of what happened lately, the people that know them, they are speaking up. Are you getting me? The people that know them, you know, we don't know them. Then when that video came, that picture, I mean, poster and that interview that Tope Alabi did 2018, some of her fans or her fans, they went under that post everywhere and they were attacking people that were saying, she's a liar. Why? What does she need to lie for? And who is she lying to? That her mother had to check her to be sure that she's a virgin before she go. Then her fans started saying that do we know if it was for her first marriage? And meanwhile, you will hear here that that man, Ayomikun's father, real father, they had a relationship. Whom is the person he married now? He is married to that person. He had a relation. This woman knows them. She will mention everything that the brother said. She went deeper. Yeah, she said it, and she is also in the movie industry. She said she and Tope knows each other like this. Just like when Asake's best friend's baby mama's best friend came out and told us the inner story. Do you understand? There are some people that will know you. As long as you didn't drop from heaven. Do you get it? That light switch off. I'll get it. Let me get the charger. I'm sorry. As long as you didn't drop from heaven. Hello? Let me have the charger. The light is off. Please, hurry up. The iPhone 15, please. So, hurry up.
Because sometimes most of you, these fans, you are even the ones that make people to go and to speak up or to dig deeper. Because like that day now, you can hear how that those people were saying, "I don't know the true story." They will call me, they will tell me. They even one that lady said she went all the way from London for the wedding. "I don't know the story at all." The people that know them are talking now. I wish those kind of people, the energy they can use to attack people like me, they should go and attack these people.
Mommy, I
Or Tope herself should say, "I don't know this person." Eh?
need to
Okay. Oh yeah, take, take, take. Excuse me, excuse me. Bye.
Bye.
They want say, am I saying you should greet people? Go, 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 go.
So I said,
Don't say hello. Don't say hello. Bye.
so usually you say hello to mommies and daddy.
Usually you say hello.
Okay, let me do it.
Today now. No, I didn't ask you to say hello. Go, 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 go. Don't disturb me, though.
Fine.
Bye.
Bye, mommies and daddies.
Bye, mommy and daddy. My son is greeting you people.
Your cable.
Which cable?
Look.
No, no, no. I can't give you this.
Easy.
I'm going to use this to charge. I'm busy.
Fine. Oh.
Ṣé mo tan heater yẹn ní ó gbóná? Ah, okay. So, since we don't know it now, let's our platform, we want to know the truth. Oh yeah, talk.
Bí mo ṣe ń sọ lọ, ìgbà tí Tọ́pẹ́ dẹ̀ lóyún yẹn, ìgbà tí Tọ́pẹ́ bí ọmọ tó bí ọmọ Ayọ̀míkún yẹn, èmi àti Olúrótìmí Àìná Kúṣoró lájọ gba taproot, lájọ gba Káyọ̀dé Babalọ́lá ló play níjọ́ ìkómọ ọmọ yẹn.
Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ gbọ́ story yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí. Èèyàn tí wọ́n bí Ayọ̀míkún lójú rẹ̀, òun ló ń sọ story bí gbogbo ọ̀rọ̀ náà bí ó ṣe jẹ́ láti bẹ̀rẹ̀ ayé Tọ́pẹ́ Àlàbí àti ọkọ rẹ̀ tẹ́lẹ̀ rí tí ó fẹ́ nígbà yẹn tó jẹ́ bàbá Ayọ̀míkún.
He wants to be nosy.
Òun ni ó sọ story yìí. Arábìnrin yìí ó ní gbogbo ọ̀rọ̀ náà ló ṣojú o. Ó náà tún wà ní ibi tí wọ́n ti ṣe ìkómọ Ayọ̀míkún. Ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ òkùnkùn sí gbogbo wa, ó ní arábìnrin yìí ó tú pátápátá nínú fídíò yìí. Ó ti yá, ó máa play fídíò náà fún yín nísìnyìí. Ẹ fi ara balẹ̀ kí ẹ gbádùn rẹ̀ gidi gan.
Ní
Káyọ̀dé Babalọ́lá kan náà Fáṣọlá.
lẹ́yìn onípà.
You see, they won't do a thing like this if they did not treat that man in that manner. And when people are saying this is not right, Tope's followers, all of you, like the ones that came to meet me and was saying that I don't know what I'm talking about, people will not go and be digging deep. You understand? And be trying to say, all these people that are coming now, they won't talk if they've treated Baba Ayomikun right. You get me? So that's why I brought it to my audience, because etí tó gbà lọ, ẹ ó yẹ ká gbà bọ̀, kò gbogbo wa náà lè mọ̀ the truth. And so that, no, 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 I don't have it. I'm busy now. Don't disturb me. So gbogbo wa ló yẹ ká gbọ́ àbọ̀. It's good we know the truth and know what really transpired, so that you people that are going up and down insulting people, you will know the truth too, because many of you do not know the truth. You are only attaché. You are attaching yourself. Attaché. The people that knew Tope Alabi when she was a nobody, you understand? The people that knew Tope Alabi when she was a nobody, you know, when she was a nobody, should please, they are talking here.
Àbí?
Káyọ̀dé Babalọ́lá là ń pè Taproot. Ó máa ń kọ, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kọ gbogbo àwọn hip hop tó ń kọ yìí nígbà yẹn. Tẹ́ bá wò ó lórí Instagram, ẹ lọ inbox ẹ pé Rónkẹ́ ìyàwó Rótìmí Àìná Kúṣoró, pé ó sọ wípé ìkómọ kan tí wọ́n lọ ṣe ní Ṣómólú ti ìkómọ Lẹ́kan Adéoyè Ọláoyè Tí wọ́n ó bímọ yẹn, àná èmi àti Rótìmí la bẹ late Muyideen Alade Aromire pé kàn jọ kán lọ kíkú ewu ọmọ, pé no, pé ẹ rò pé Lẹ́kan ò ní fẹ́ ni, Lẹ́kan dẹ̀ ti fẹ́, wọ́n ti bímọ fúnra wọn. Bọ̀dá ẹ lọ kí. Àwa la gbé Muyideen Alade Aromire wá síbi ìkómọ yẹn. Ó dẹ̀ invite àwọn ọ̀rẹ́ ẹ̀ náà, táwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọn ò sí nínú movie industry, tán jẹ́ outsider, tán mọ̀ wípé àbúrò ẹ̀ ní Tọ́pẹ́.
So bàbá yẹn ló ṣe ìkómọ ọmọ ẹ̀ fún ẹ̀.
Lẹ́kan ló ṣe é. Lẹ́kan ló ṣe é.
Lẹ́kan ló ṣe é.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Lẹ́kan àti Bùnmi ò fira wọn lẹ̀ náà. Wọn ò fira wọn lẹ̀ náà.
So Lekan was
So apparently, that Lekan was dating or was in love with somebody in the industry who is called Bumi, whom they said is married to at the moment. Till now, they are still together. Listen to an insider.
still sleeping with his fiancée after tó ti fún Okay.
Kò, wọn ò fira wọn sílẹ̀. Wọn ò fira wọn sílẹ̀, and I think that was the main genesis of the problem there, because Bùnmi àti Lẹ́kan náà jọ wà lọ́fíìsì.
Problem.
Bùnmi ní PA lọ́fíìsì. Bẹ́ẹ̀mi àti Rótìmí ṣe bí mo ṣe jẹ́ PA Rótìmí ní nọ́mbà 4 ebi ń péjọ ń gbà yẹn. So kò fi Bùnmi, even níjọ́ kò máa yọ̀ mí kún, Bùnmi was there.
Mama do
Ó invite àwọn ọ̀rẹ́ tiẹ̀, wọ́n ní table tiwọn, wọ́n gba table sí wọn. So mo rò pé yẹn, mo rò ní onítọ́pẹ́ ò accept. So gbogbo wàhálà yẹn bẹ̀rẹ̀, that kind of a thing. Even there was a time tí Tọ́pẹ́ fẹ́ ṣe oúnjẹ fún Lẹ́kan tó omi gbóná dàjò lẹ́sẹ̀, èmi ni mò ń bá treat ẹsẹ̀ yẹn. Mo máa lọ sónípàánù, mo máa ṣe gbẹ kí ní purple kan báyìí, yellow or something like that. Mo máa lọ sónípàánù. We used to be very very close. Àníkẹ́ ló ń jẹ́, Àníkẹ́ ni mò ń jẹ́. We used to be very very close. First orin tí Tọ́pẹ́ máa release, Rótìmí Àìná Kúṣoró, gbogbo ìgbà yẹn náà ni wàhálà yẹn, time yẹn náà lómi yẹn dàjò ní ẹsẹ̀ tí ìjà ti ń ṣẹlẹ̀ láàrin òun àti Lẹ́kan. Rótìmí ló mú lọ CMS ní studio ta ló ń gbà yẹn. Èmi, òun, Rótìmí, àjọ máa kúrò ní nọ́mbà 4 ìbí ń péjọ lè a máa lọ sí studio yẹn tó ti ṣe orin yẹn, tó ti ṣe orin yẹn. Ó fi àwọn bọ̀lọ̀jọ̀ àti kí ni area ìlú wọn yẹn, àwọn bí iye wa side yẹn ni mummy ẹ̀. So ó fi àwọn èdè wọn kọ orin yẹn. So we used to be close, but what I am saying is that no matter the situation between a woman and her ex, ẹ má involve àwọn ọmọ yẹn, ẹ dẹ̀ má poison mind àwọn ọmọ yẹn against bàbá wọn. Don't deny their father access to the kids.
So,
So nígbà tó ti lọ, we only know we only know
yeah, before we come to that part, I want to ask you some questions. We just want to be sure of the fact that ẹ fẹ́ fi yé wa níbi tá a jókòó sí pé they were married or they lived together as husband and wife, according to what this guy said.
as husband and wife, they were not legally married because ìgbà tí Tọ́pẹ́ lọ, Lẹ́kan àti
Yes.
Those of you people that were saying that married, they were not legally married. She was never legally married to this man called Mama Olaoye Baba Ayomikun. So those of you that were asking stupid questions, she said when she wanted to marry, she was a virgin. So she was not legally married to Baba Ayomikun. So I definitely the mother didn't go and check her toto. So ẹgbẹ́nu sọ̀hún jọ̀ọ́. Ẹgbẹ́nu sọ̀hún, she lied. So no need to cover up about that. She lied there. Eh? Ní kíni?
Bùnmi yẹn wá marry eventually. Lẹ́kan àti
Bọ̀ ṣé òótọ́ lọ́jọ́ gbé pọ̀ gẹ́gẹ́ bí àbúrò bàbá yìí ṣe sọ?
wọ́n jọ gbé ní Onípàánù ní ẹ̀yìn cake Adébọ̀wálé Electrical Industry tó wà bí Onípàánù bus stop yẹn, ẹgbẹ́ ẹ̀ la máa gbà lọ sí street yẹn, bóyá Ògún Ṣọlá, Ògún Tólú or something like that, níbi ní street yẹn lọ́dún náà lọ́hùn.
Okay. Power tap.
Wọ́n jọ gbé pọ̀.
Thank you, Sọ́kò.
Wọ́n jọ gbé pọ̀ as husband and wife. So there is kinní fún àwọn obìnrin pé ọkùnrin ṣe léyìí, èmi náà máa sọ fún padà. But for the fact that wípé ó ti ń fẹ́ Bùnmi yẹn tẹ́lẹ̀ as fiancé, Bùnmi ti di fiancé, not ordinary girlfriend anymore.
Kò lè fi sílẹ̀ mọ́.
As at then, kò ṣeé fi sílẹ̀, kò ṣeé fi sílẹ̀ fún gbogbo nǹkan tálàjà Rómi lẹ́jẹ̀ guide again, because Bùnmi yẹn máa wá sọ́tọ̀, ó máa máa sunkún.
Tọ́pẹ́ dẹ̀ fẹ́ kó fi sílẹ̀, ó máa fẹ́ òun lọ.
As at the time tó wá ń sunkún lálàdé lọ́rùn, Tọ́pẹ́ àti Tọ́pẹ́ ò kì í kí bọ̀dá mọ́.
Kò kí ń bá bọ̀dá sọ̀rọ̀ mọ́, ó ti lóyún gbogbo ìgbà yẹn tí Bùnmi wá máa pariwo mọ́ bọ̀dá pé ẹ̀yin lẹ fi ọmọ yín fún ọkọ òun, ẹ̀yin lẹ fi Tọ́pẹ́ fún Lẹ́kan. Meanwhile, bọ̀dá ò fẹ́ kí wọ́n dé ìtara wọn fọ̀dá tó máa dìjà rẹpẹtẹ. The only thing I don't like people ni wípé àwọn tó mọ everything about this case, now they keep mute. Lẹ́kọ̀ọ́ ń ṣe bọ̀dá yẹn ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, kò ń ṣe ẹ̀dá kan, kò ń ṣe ẹni tó ní àpọn, that kind of a thing, kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, but nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. But àwọn tí wọ́n bá wà ní orí social media, ẹ máa wo bẹ́ ṣe máa ṣẹ́ èpè fún ọkùnrin tó bá jọ́ pé obìnrin náà ló
I don't know that part. This woman, God bless her for mentioning that thing. The way you people just curse people as if you don't have sons, as if you don't have brothers, as if your father and because I don't know. When you see cases like this, ẹ kàn bẹ̀rẹ̀ sí máa ṣépè fún ẹni ẹlẹ́ni, kò tiẹ̀ lè mú wọn ná. Ìwọ̀nba èpè tẹ́ bá lè máa ṣẹ́ lórí àwọn ọkọ yín àti àwọn family yín lọ́kùnrin ní kẹ́ máa ṣẹ́ fún èèyàn. Ní kẹ́ máa ṣẹ́ fún èèyàn èyí tẹ́ orí yín gbé. Because you don't know the true story. You don't know the true story. If you like gospel musician Tope Alabi, doesn't mean that what she did or what her child did or what they did is right. It doesn't mean so. If these people do not come out, I wonder. Remember, they said it is Aromire Muhyiddin, abi what's that man say? Alade Aromire that brought that Tope into the industry. So he wasn't even happy that ó lọ kó bá sùn fún bọ̀bọ́ yìí, Lékan Ọláoyè yìí. He wasn't happy. He didn't even want to go for the naming ceremony of Ayọ̀míkún. This woman said she was the one that begged. So more or less pé that guy was already dating somebody whom is the person tó yìí fẹ́, ẹni yẹn ló sì fẹ́ dọ̀la. That person tí wọ́n sọ yẹn fún mi àbí, that's the person they said he got married to. So Tope was more or less the one tó lọ ganu sí. Ẹ̀yin tẹ̀lé tún wá ń bú, ẹ tún wá ń bú man yẹn. Ah ah. Ah ah. Because he's trying to make star. And I said it. I thought as myself, why is it the brother that is talking? Ó ní máa yan ò lágbájá. He's a quiet person. Mo ní, why is it the brother that is doing all the talking? Why is he only writing one sentence, two sentences? Ah ah. Is he a mumu? But the brother that gave us that story and also said pé some of you were even saying they should tender the video, they should tender the recording. And they are not after destroying the life of Tope Alabi. They are not interested in that. All those people are interested in pé ọmọ táwọn ní pẹ̀lú ẹ̀ ò ń ṣọmọ àlè o, kí ọ̀kọ̀ọ̀kan má rí fẹ́ ọmọ wọn àsọmọ àlè. And if the child refuses to acknowledge the man, let the man move on. Ọmọ tó bá máa sìyàn àbí ọmọ tó bá máa ṣe fún yàn kò ní disown èèyàn náà. Àìmọye ọmọ, àìmọye ọmọ. Nígbà tí wọ́n sọ pé òun ló máa la man nìyẹn. And also, they are not even saying that the man is a pauper. He's also doing well in his own jurisdiction now. Ní kíni? Ó ga fún yín gan-an. And you people call yourself Christians. Nonsense.
Ṣẹ̀ sí, ẹ jẹ́ ká mọ bá ṣe máa dá sí ọ̀rọ̀ tá a bá mọ genesis ẹ̀, ẹ jẹ́ ká mọ bá ṣe máa dá sí i.
Tòótọ́ ni.
Mo dẹ̀ ṣe fídíò kan ní last week, mo sọ wípé ègún wà fún ọmọ tí ò bá tọ́jú bàbá, àbí ọmọ tó bá rí bàbá ẹ̀ fín nítorí nǹkan tí ìyá ẹ̀ sọ fún, àbí ọmọ tó bá rí ìyá ẹ̀ fín nítorí nǹkan tí bàbá ẹ̀ ti poison tó ti gbìn sí lọ́kàn.
Bàbá ẹ̀ sọ fún.
Ègún wà fún ní ọ̀dọ̀ Ọlọ́run. Ó lè má wàá ṣẹlẹ̀ nígbà tí ìyá yẹn wà láyé àbí nígbà tí bàbá yẹn wà láyé. Tóbìnrin kan bá wò wípé ẹ̀mí ìkúkú bọ́kùnrin kò sí ègún kan, àwọn ọmọ tí ọmọ ọ̀yàn máa bí àbí tọmọ ọmọ ọ̀yàn máa bí ńkọ́, Ọlọ́run lòun máa
A simple thumb trick discovered by NASA scientists could be the
Okay. So that's that side. Let's go to another, because when we hear stuff, you people will just be doing. Àwọn tó mọ̀ wọ́n délédélé ló ti ń sọ̀rọ̀ yẹn. Àwọn tó mọ̀ wọ́n inside out, àwọn ló ń sọ̀rọ̀ yẹn. Ah, ah. Let me open the other one for you people. So a ká gbọ́ díẹ̀ káwa náà fi kọ́gbọ́n.
Tọ́pẹ́ ló yé ìdí tó fi ṣe tó ṣe yẹn.
Òun ló yé. Bàbá Láòyè mọ Sọjí Àlàbí torí ìgbà ni máa ń wá sọ́dọ̀ wọn. Ó máa ń wá ṣe àwọn sound engineer àbí kan ni wọ́n pè sí Tọ́pẹ́ Àlàbí, ìyẹn Sọjí Àlàbí. Àǹtí Tọ́pẹ́, àǹtí Tọ́pẹ́ ló dẹ̀ máa ń pè wọ́n.
Ṣé ti gbọ́? Wọ́n ní àǹtí Tọ́pẹ́ ní Sọjí Àlàbí máa ń pe Tọ́pẹ́ Àlàbí ń gbà yẹn.
Gá
Ṣé ń gbọ́? Torí this person talking now, àwọn eléyìí, àwọn èèyàn lè jẹ́ blogger kó máa parọ́. Mi Ìyálájé court, I know her for one thing. Òótọ́ ọ̀rọ̀ ò jìnnà sẹ́nu wọn. You understand? Òótọ́ ọ̀rọ̀ is not far from her mouth. So I cannot just bring just anybody. Sometimes if I kuku don't know the truth, I would rather speculate on what I hear. But if I say I brought, eh? So let's hear àwọn tó mọ̀ wọ́n, tó mọ̀ inside story. Let's hear them again.
Tọ́pẹ́ ló yé ìdí tó fi ṣe tó ṣe yẹn. Òun ló yé. Bàbá Láòyè mọ Sọjí Àlàbí torí ìgbà ni máa ń wá sọ́dọ̀ wọn. Ó máa ń wá ṣe àwọn sound engineer àbí kan ni wọ́n pè sí Tọ́pẹ́ Àlàbí, ìyẹn Sọjí Àlàbí. Àǹtí Tọ́pẹ́, àǹtí Tọ́pẹ́ ló dẹ̀ máa ń pè wọ́n. Gap wà lára ẹ̀. Sọjí Àkàn ẹ̀ Sọjí Àlàbí ó ga ọ. Ibi tí bàbá Láòyè náà tó aṣọ tí ò bá wọ̀ mọ́, Sister Tọ́pẹ́ kó fún Sọjí Àlàbí, tó bá jẹ́ bẹ́ẹ̀ jáde kó wá já wa.
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ náà lẹ ti ń gbọ́ látẹnu ìyálájẹ yìí o, wípé bí ọkọ Tọ́pẹ́ Àlàbí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn bàbá Ayọ̀míkún tí Tọ́pẹ́ Àlàbí bí Ayọ̀míkún fún, pé bí arákùnrin bó ṣe nice tó, pé ọ̀pọ̀ ìgbà ni ó jẹ́ wípé aṣọ tó bá ti lò kù tàbí aṣọ tó rà tó jẹ́ wípé kò size ẹ̀ dáadáa, pé àwọn aṣọ yìí Tọ́pẹ́ Àlàbí a máa kó lọ fún ìyẹn Sọjí Àlàbí nígbà yẹn lọ́hùn-ún. Àti pé gbogbo bí wọ́n ṣe ṣe naming Ayọ̀míkún, pé gbogbo ẹ̀ pátápátá náà lẹ máa gbọ́ nínú fídíò yìí. Gbogbo àwọn ìtọ́jú tí ìyẹn bàbá Ayọ̀míkún ṣe àti àbẹ̀wò lóríṣiríṣi táwọn ẹbí bàbá Ayọ̀míkún ṣe lóríṣiríṣi, gbogbo ẹ̀ náà lẹ máa gbọ́ nínú fídíò yìí. Ẹ wo, ẹ má jẹ́ kí n da yín lágara, ẹ jẹ́ ká fi fídíò yìí lẹ̀ kí gbogbo wa kájọ wò. Àmọ́ ṣá o, ẹ má gbàgbé láti gbé mi náà subscribe sí YouTube channel mi. Ọ̀fẹ́ ni subscription, ọwọ́ yín tẹ fi ń tẹ subscribe. Ní orúkọ Jésù, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Àmín.
Tọ́pẹ́ ló yé ìdí tó fi ṣe tó ṣe yẹn. Òun ló yé. Bàbá Láòyè mọ
Wọ́n repeat.
Sọjí Àlàbí torí ìgbà ni máa ń wá sọ́dọ̀ wọn. Ó máa ń wá ṣe àwọn sound engineer àbí kan ni wọ́n pè sí Tọ́pẹ́ Àlàbí, ìyẹn Sọjí Àlàbí.
I want us to hear the true story.
Àǹtí Tọ́pẹ́, àǹtí Tọ́pẹ́ ló dẹ̀ máa ń pè wọ́n. Gap wà lára ẹ̀. Sọjí Àkàn ẹ̀ Sọjí Àlàbí ó ga ọ. Ibi tí bàbá Láòyè náà tó aṣọ tí ò bá wọ̀ mọ́, Sister Tọ́pẹ́ kó fún Sọjí Àlàbí, tó bá jẹ́ bẹ́ẹ̀ jáde kó wá já wa.
Ó ga o.
Pé Sọjí Àlàbí ò wọ aṣọ Ọláoyè rí.
Ó ga o.
Ṣé a máa ń ní Láòyè? Ṣe mọ̀ káwọn obìnrin tàbá lẹ́nu tó súnmọ́ wa pé àfẹ́jáde ọkọ mi kò gbélé ìmọ̀ ya gbà ilé ìtẹ̀ kéré fún ó ra ilé ó kéré, ó máa kó fún Sọjí Àlàbí ìgbà náà. Ìgbà tó ń kúrò tí wọ́n kọ́ wọn tó gbé wọn lọ, gbogbo táàbùrò wọn sọ yẹn òótọ́ ọ̀rọ̀ ni.
So, did you people hear all the things that we read here that the younger brother said? It's all true. You know, they try to change it for us that it's a lie. It's bloggers that form the story. And that's how can blogger form story so accurate like this? Tó ń sọjọ́, tó ń sọdún, tó ń sọ aṣọ, tó ń sọ ìrìn, tó ń sọ ibi area, àárẹ̀. Ah, when we like or love somebody, nobody is perfect. Let us panupọ̀ and say, thief, oh, you are a thief. Don't let us blame the person that kept his or her stuff here and thief stole it. That why did you keep your things here? If it's somebody else, you these terrible women out there, young and old, and Christians, you won't come and be saying, ah, you are jealous, so you want to bring Tope down. Ah, Tope is already high up there. Èèyàn ń hùwà tí ò dáa tó pa irọ́ fún àwa àwọn tó jẹ́ fans ẹ̀ àti fún àwọn èèyàn. Ẹ panupọ̀ kẹ́ sọ fún pé as a Christian, ìwà yìí ó kù díẹ̀ káàtó. In fact, it's not to us alone, it's also misleading a child. What lesson can the younger generation learn from her? What is that not waywardness and irresponsibility and unforgiveness? That's what, you know. So all this singing and raising open hand to the air, it's all fake. It's just a gift. It's a gift, not, it doesn't have anything to do with Christ-like.
Mọ̀ mí mo fi marketer sí wọ́n mọ̀ mí dáadáa. Nítorí wọ́n bá ilé wọn bá Yọ̀míkún LTV 8, wọ́n ṣe celebration ni àwọn táwa mẹ́rin ọjọ́ náà. Ṣe máa rántí ayé grab your copy àwọn tó wà nínú sinimá yìí, Àlàdé Arúgbó, Ìyá Rainbow, Ìrètí, Ọ̀gọ̀gọ̀ tó jẹ́ kúrá má sánmọ́ nínú sinimá yìí yóò máa jáde o.
She was
Ẹ̀ tí rántí tí àti Ṣọlá Adédèjì tó mọ̀ polówó.
Àwọn eyewitness ló sọ̀rọ̀.
Wọ́n ṣe program ní MITV. Celebration was ó lágbára díẹ̀. Iṣẹ́ fẹ́ màá ló máa pè ká máa jókòó sí ní LTV tí lọ́dún náà. But nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé nǹkan tí èmi ń rí ni wípé ìgbà míì máa ń wà bóyá Sister Tọ́pẹ́ rò bí wípé n tó máa mú kí Ayọ̀míkún tètè ṣe mọ̀ kó lo ògo orúkọ tó wà ní, according to nǹkan tí Babaláoyè said, and I quote, wọ́n nígbà táwọn gbọ́ kó change orúkọ, kì í ṣe dáàbò sọ tí mo gbọ́, and I quote, àwọn ránṣẹ́ pé wọ́n dẹ̀ dárúkọ àwọn marketer bíi méjì tó wà níbẹ̀ lọ́jọ́ náà táwọn ń bínú pé ah, ó ṣe máa ṣe bẹ́ẹ̀. Tọ́pẹ́ dẹ̀ bẹ̀bẹ̀, ó kúnlẹ̀, wọ́n ní káwọn máa bínú pé ah, torí visa ni lóòótọ́, torí visa wọ́n ṣe sọ ó máa yọ kẹta.
Torí visa. Ṣe ti gbọ́?
Mo wá bẹ̀rẹ̀ sí í bínú, mo ní ah, ẹ̀yin ṣe wá fi gap lẹ̀ báyìí, ẹ̀yin àti Ayọ̀mídé, ó yẹ kí ah, wọ́n ní kì í ṣe wípé àwọn ò kì í bá Ayọ̀mídé sọ̀rọ̀ rárá rárá o. Ayọ̀mídé mọ̀ pé àwọn ni bàbá ẹ̀ o. Wọ́n ní bọ̀dé ó ní tí game kan tí Tọ́pẹ́ máa ń gbá táwọn òbí tó fẹ́ já sí lélẹ́yìn wípé táwọn bá ti rí àwọn báwọn ṣe máa lọ́wọ́ bá sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ bá sọ̀rọ̀, ṣé máa pè é kí tó bọ́ mọ́ mi sọ̀rọ̀ ni? Wọ́n ní wọ́n máa send nọ́mbà kan pé à, ojoojúmọ́ ló sọ fóònù nù, ó ti sọ fóònù lóyè àjẹsùgbà mi ni wọ́n fún ọ ní símù. Moment yẹn táwọn bá ti tún pè pé à, ó máa ẹ máa rí pé lọ́nà tó bá ti tún pè bí ẹ̀mí ló kan, nọ́mbà yóò ti ní lọ mọ́. Àwọn àtúnyà nọ́mbà yóò máa tún lọ mọ́. Wọ́n ní tó bá tún yá tó send nọ́mbà mi, just like that, just like that, just like that. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ni ṣọ́ọ̀bù ṣáà ti Ṣọlá Adédèjì ti kú ni.
We don't age.
Ẹ má bínú.
We upgrade with Age Perfect Day Cream.
Ẹ bàbá Bàbá ní advert, ẹ má bínú.
Ní ìmọ̀ kọ́kọ́ pa àti ìmọ̀ really, àwọn ọ̀gá mi ló sọ lẹ̀rẹ̀ kẹ́ni ṣọ́ọ̀bù. Wow, ní ìmọ̀ kọ́kọ́ àti kùsà láyé ìgbà yẹn, Adé Square, ṣé Adé Square àbí nǹkan lọ́wọ́ wọ́n tó àwọn LTV 8 gbà yẹn, ó yẹ kẹ́ mọ̀ gbà yẹn. Ṣé Adé Square àbí nǹkan?
Ade Square.
Wow.
Ade Queen, that tall woman busting like this.
Wọ́n ní so why change numbers? Ìgbà táwọn jẹ́ alága ní bíi 2008, wọ́n ló mú Ayọ̀míkún wá sọ́fíìsì àwọn làwọn ti wà ní meeting àwọn marketers, àwọn ní chairman marketers gbà yẹn ní film marketers ní Nàìjíríà gbà yẹn. Wọ́n láwọn ṣe meeting ní Ìdúmọ̀tà, wọ́n ní wọ́n dúró for hours. It was even after the meeting, wọ́n láwọn lọ sí Èkó, wọ́n ní láti drop wọn àti Ayọ̀míkún ní toll gate lọ́jọ́ náà, and they spoke at length. Wọ́n sọ̀rọ̀ ní ìmọ̀ kan ti late. Wọ́n wá béèrè pé ó dáa, ṣé ìyá sọ pé kì í sọ̀rọ̀ ni? Wọ́n làwọn máa ń sọ̀rọ̀. Wọ́n ní fàá ní ọdún yìí gan, àwọn ti reach out sí Ayọ̀míkún, táwọn ti pray fún ṣe gbogbo ẹ̀. Ìgbà wọn lẹ́yìn àti Tọ́pẹ́ tó sọ̀rọ̀ last, wọ́n nígbà táwọn gbọ́ pọ́ ṣèyàwó sọmọ, táwọn wá rí pictures, táwọn rí gbogbo ẹ̀, àwọn dẹ̀ send àwọn pictures yẹn, wọ́n send ẹ̀ padà sí. Ah, wọ́n ló tún pé "Thank you, sir." Wọ́n làwọn bá gba blocking.
Àwọn á block ẹ̀. Ó ní, "Thank you, sir." What a mother.
Láàárín ọkọ àtìyàwó, arábìnrin Tọ́pẹ́ ó lè fi arákùnrin yẹn sílẹ̀ nítorí pé ṣe pé àwọn àti mú àyà àti Àṣàbí ṣàlàyé, wọ́n ní babaláwo yìí ti ní ẹnìkan tó fẹ́ before them, yes, but bóyá wọ́n kàn feel pé ọkùnrin ní Láòyè, you cannot control him. That is what I want you to know. Wọ́n lè gentle, but he's a man of himself. So kì í dẹ̀ ṣe wípé arákùnrin ò tẹ̀lé máa travel máa tẹ̀lé arábìnrin yóò lè Aláàjì Ẹ̀sùn Làjì Bàbá Ọláoyè kò lè máa tẹ̀lé Tọ́pẹ́ Àlàbí bí Sọjí Àlàbí ṣe ń tẹ̀lé káàkiri. Ṣé ẹ mọ̀ wípé iṣẹ́ orin tó ń ṣe ó lè jẹ́ ní arábìnrin Tọ́pẹ́ Àlàbí ló mọ ìdí tó fi kúrò. Gbogbo gbà yẹn, àwọn marketers, marketers lówó gan ní Nàìjíríà. Fẹ́ kẹ́ mọ̀, wọ́n lówó gan ní Nàìjíríà, sókè ṣe torí pé owó tẹ̀ láti advertise iṣẹ́ yẹn ó ṣe problem yẹn ló kéré jù nínú tí Láòyè lè ṣe, but is a man, so kì í ṣe ẹni tó dẹ̀ fi iṣẹ́ tó máa bá náà ṣiṣẹ́ sí ká máa tẹ̀lé obìnrin pé mo fẹ́ lọ play ibì kan, mo fẹ́ máa play ibì kan. Mi ò mọ reason o, èmi kàn sọ nípa àwọn nǹkan tí mo mọ̀ nípa ìrìn àjò yẹn nìyẹn. Ẹ̀kọ́ wo la wá rí kọ́ bẹ́ẹ̀? Ẹ̀kọ́ tí a rí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ pé ẹ̀yin obìnrin, ẹ̀jọ̀, tí ọkọ bá tọkọ bá ṣe dáadáa, ẹ máa fi rere, máa fi san rere kún. Jẹ́ pé àwọn ọkùnrin bí wà wọn àbádọ́ wọn tiẹ̀ ní wọn tiẹ̀ mọ̀ bọ́mọ ṣe yà ọ̀tọ̀ ní case àwọn yẹn. Ẹ jọ, ẹ jẹ́ ká máa fi rere, ẹ jẹ́ ká máa fi san rere. Ṣé wàá rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Èmi kàn gbà ládùúrà wípé bí wọ́n ṣe ń pìtàn fáǹtì Dúpẹ́ Jáyésinmi ń sìn pé kì í ṣọmọ bàbá Jáyésinmi, Ọlọ́run jẹ́ kí wọ́n pìtàn fún Ayọ̀míkún níbi tó lọ yẹn.
Ah, ṣé mọ̀ pé mo sọ àwọn ẹ̀yà aládé hold on, àwọn tó pè mí gbà yẹn, go and listen to my video.
Bí ayé ṣe rí ni.
Go and listen to the video I did in the beginning, part one gangan, that I first, without even hearing from eyewitnesses, I just took from Ofere. I guessed with what I can see as a woman who has had experience. She doesn't know that she's not doing it right. Gbogbo àwọn tó lọ láti London tí wọ́n ní àwọn lọ fún wedding, gbogbo wọn máa lọ. Gbogbo wọn máa lọ. Á kù wọ èèyàn àti it will remain her child and in her marriage. That's why it's good. Your biological father, your biological mother may be a roadside water seller, pure water seller. Please, that is still your mother. Nobody, nobody, on the day of your marriage, the day you are giving honor to your parent, give it to your own parent, your father, your mother. Then stepfather, it's good you recognize your stepfather, but do not ever say to hell with your father or to hell with your mother. Don't. Because a time will come, it's not a curse. Maybe I didn't faja that day. When Tope Alabi is gone, old age, Mr. Alabi himself, what's his name? Soji Alabi, old age, gone. The children and the family of Soji Alabi, they are going to tell Ayomikun Olaoye Alabi, they will tell her her true story. Go and bet. It's normal. It's even the family of Soji Alabi that will tell her the story. Sometimes it's even your in-laws. They will tell you, God forbid, they will tell you, pé, is it not you that you that can disown your father? If you abuse us now, what's special about it? Ah, Abi, is it not here we were that two people, two men said they are your father? You had paternity controversy. Who caused it? Your mother. Your mother. Yóò bá ń ṣe nǹkan, ó bá jayé, má jẹ tọmọ ẹ̀ mọ́. When you are chopping life, don't chop your children's life with it. Put your kids into consideration. Chop your life, chop it, but don't use your own life to affect the destiny of your children. You people might think that it doesn't matter. It's not, it's because it's not you. When that time comes, you people will understand. It's not a curse, it's only normal. Àwọn ìtàn burúkú, you should avoid it. It's different that the man didn't show up or is not showing up, not owning up. People don't know what is happening. These people, they it's glaring that Tope has so she's begging behind, trying to make sure that the man doesn't surface herself and creating impression, and the girl is disowning the father in public. Who does that? It's not good. I don't blame that girl. I will continue to say it.
I blame only Tope Alabi for everything. She's fake. That's not Christianity. That's not Christ-like. That is not Christianity. That is nonsense. That is nonsense. Arrant nonsense. That is not a good way. And it's not even, it doesn't speak well of you as a Christian. Nonsense. Continue.
Nígbà tó bá pè tán fún ló padà sílé bàbá ẹ̀. Nǹkan táwọn èèyàn kì í mọ̀ ni wípé àwọn nǹkan, àwọn ìgbésẹ̀ yẹn ó risk díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Dẹ̀ tí gbogbo aráàlú, gbogbo èèyàn ti ẹ̀mọ̀, tí gbogbo èèyàn ti bẹ́ẹ̀ sí dá sí dá sí dá sí.
Yes.
Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú nínú ìdílé tó lọ.
Àmín. Ilé ọmọ yẹn á tó.
Ọlọ́run má jẹ́ kó ní tí wọ́n fi pàtó sí, tí wọ́n fi ẹ ti sọ̀rọ̀, you're welcome.
Àmín.
Bẹ́ẹ̀ ni wọ́n mo báńkì wọn ò jọ fẹ́ra wọn tọkọtaya nígbà náà. So ṣé baby mama yẹn máa pè, but they were living together gẹ́gẹ́ bí ọkọ àti so it's one of those things.
Yeah, she's a baby mama.
Mo kàn fẹ́ kí àwọn obìnrin ká kàn kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ pé ká máa wà very careful pẹ̀lú irú ìgbésẹ̀ yẹn, nítorí wípé àánú àwọn ọmọ yìí ló máa padà ṣèyàn nígbà tó bá dọjọ́ iwájú, nígbà tó bá lọ ń pa ìtàn lé wọn. Bọ́mọ ò bá sì bá tán lábàrọ̀ bá yóò bá sì ní àròbá ní bàbá tán.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lórí ọ̀rọ̀ yẹn.
Why put that child?
So n tó wu Àǹtí Tọ́pẹ́ lè Àǹtí Tọ́pẹ́ ṣe. Arákùnrin yẹn ló lọ́mọ, òun náà dẹ̀ mọ̀, gbogbo family wọn mọ̀, wọn lè sọ pé wọn mẹ́ńtò lọ́mọ, gbogbo ènìyàn ló mọ̀, àtàwọn tí ò mọ̀ wọn. Ṣùgbọ́n máa ní máa wọn obìnrin lè máa fi pè àtẹwọ́ ẹni yìí, mi ò máa ìkó kéré sí mi na small tí máa ti lè achieve nǹkan tí mo fẹ́. Oníkàkùn ló láfojúsùn pé n tí mo fẹ́ rè bóyá orí inú arákùnrin Sọjí Àlàbí tó dẹ̀ go tó dẹ̀ lọ pẹ̀lú ẹ̀. So Ọlọ́run ló mọ̀. Ìyẹn ò ṣe big deal, ìyẹn is not a big deal. Tó bá wọ̀nyàn lè lọ fún ìyẹn kọ́ ni big deal, but ká wá tó pààrọ̀ orúkọ ọmọ, ká tó pààrọ̀ ọmọ, ká wá tó gbọ́ ọmọ bàfọ́sùn, ìyẹn ni ò dáa.
Exactly.
Ká ní ẹ bá tiẹ̀ sọ pé kì bàbá èèyàn ó lè jẹ́ bàbá èèyàn kọ́kọ́ ni pé bàbá mi lélẹ́yìí òun kankan ọjọ́ wọn tiẹ̀ fẹ́ mọ́ wọn wọlé, ó yẹ kó jẹ́ pé bàbá ọmọ gangan ló mọ́ wọn wọ ṣọ́ọ̀ṣì.
Exactly.
Tó bá tiẹ̀ jẹ́ pé ó ṣe gbogbo engagement, wọ́n ṣe gbogbo pẹ̀pẹ̀rẹ̀, ọjọ́ tó fẹ́ fọmọ lé ọkọ lọ́wọ́, ká tiẹ̀ wá rí pé bàbá yẹn kò sí bó ṣe lè burú tó, bàbá ẹni bàbá ẹni á máa jẹ́.
Bẹ́ẹ̀ni. Ìyálájé, you are too more wisdom.
Àdúrà ní kẹjẹ ká máa fi ràn ìdílé yẹn lọ́wọ́, kọ́lọ́run má jẹ́ kí èyí tí wọ́n fi pàtàn ó ṣẹlẹ̀ sí lọ́jọ́ iwájú.
Àmín.
Ìdílé Láòyè, mo gbà ládùúgbà pé kò ní bàjẹ́. Ìdílé Sọjí Àlàbí kò ní bàjẹ́.
Àmín. Àmín.
Ìdílé Ayọ̀míkún, ilé ọkọ tó lọ, ilé ọkọ náà ò ní bàjẹ́. Ọlọ́run á fààyè gbà á.
Àmín. Àmín.
Apọ́kùnrin àwọn àbíró àbí obìnrin àbíyè, ẹ̀kọ́ làwa kàn fi ń kọ́ tó wà nínú
Àmín. Àmín. Bẹ́ẹ̀ni, ẹ̀kọ́ làwa fi ń kọ́. We are learning.
táàrí ẹ̀kọ́ ọbẹ̀ làwa mú dání, káwọn obìnrin ṣọ́ra wa. Nítorí máa mú controversy wà tó máa jẹ́ káwọn máa sọ báyìí, káwọn bàbá jẹ́ ká ṣọ́ra. Obìnrin, nítorí tọ́lọ́ ẹjọ́ kò sí tó máa ṣe gbogbo wọn.
Bẹ́ẹ̀ni. Àmín.
But ọgbọ́n ọlọ́gbọ́n la fi ẹ̀wọ̀n lẹ́yìn máa fi ṣàríkọ́ kọ́nà mọ́ jẹ́ kí tí wọ́n fi
Àmín.
ìtàn ìmọ̀ àmọ́ báńkì ìtàn yóò lè parí bẹ́ẹ̀ ni, but àwa ṣáà ti mọ̀ bó ṣe rí. Tó bá dọjọ́ iwájú, dáadáa ló máa wà nínú abídí lágbára náà, kò ní sí wàhálà. Ẹ jẹ́ ká ṣàgbàdúrà pé kò ní sí wàhálà, ẹ jẹ́ àfihàn bẹ́ẹ̀.
Àmín.
So lórí ọ̀rọ̀ yẹn, obìnrin, ọwọ́ obìnrin ló kù sí. Àwọn obìnrin, kẹjẹ́ ká kẹ́kọ̀ọ́. Bí ọkọ bá ṣe dáadáa, ẹ má disgrace ọkọ yẹn, ẹ má fọkọ ṣẹ̀fẹ́, torí pé tí obìnrin bá wúrú wà báyìí, tí ọkùnrin fẹ́ràn ọmọ tó ń tà láti sọ pé ọmọ mi láti ṣe gbogbo nǹkan tẹ́ bá jẹ́ kó ṣe, kẹ́ wá ti ní plan pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣeré àti jayé àwọn ọmọ máyé àdìrọ́jọ́ ọ̀la àwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ah ah, Ìyálájé yìí mi, I love the way she's talking.
Àwọn obìnrin ní kẹjẹ ká ṣọ́ra. Ẹ má máa jẹ́ ká ṣe nǹkan tó máa mú ọ̀rọ̀ ìtàn wá fáwọn ọmọ tí wọ́n mọ̀ ṣí wọn létí, tọ̀rọ̀ ìtàn máa lọ ọmọ bàbá rẹ̀ tó bàbá àròbá yóò bá tàn.
Bẹ́ẹ̀ni.
Obìnrin, àwọn obìnrin àṣẹ ìwà kan, àwọn ìwà kan wà tá a lè wó. Ẹ wo ọba tó ṣe ìyàwó fún ọmọ lọ́jọ́ kìnìún àná tó ní pé kí ìyá ọmọ wà, ìyá ọmọ pariwo pé wọ́n bẹ́ẹ̀ jọ ṣe bó sì respect ẹ̀, bó ti ṣe kó wá. Ó yẹ kó wọ́n máa fi dídẹ ẹran
I'm sure you people can see that me and Iyalaje seem like we think alike in some things. Are you not hearing? You know, I use this example of Iya Baraka. She's also is a president.
ṣáà ní kó jókòó síbẹ̀. Àmọ́ ọkùnrin àbíyàwó kan tẹ́pẹ́ máa relegate tí ò ṣojú ṣe nígbà tí bá fẹ́ ṣe ìyàwó tẹ́ máa relegate, tó dẹ̀ máa wà bẹ́ẹ̀ ṣùgbọ́n ti relegate ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Báwo obìnrin bá lọ ń wúrú wà báyìí, jẹ́ńdà mi, tá a bá ti ń wúrú wà báyìí, àní jẹ́ káwọn ọkùnrin ó máa bá wa tọ́ ọmọ wọn á ní ìtò kúkú ẹ̀ tó lẹ́nu tó tọ́ ọjọ́ kìí náà kí ló ṣẹlẹ̀ sí ìta bá kúkú ṣe náà sí àmọ́ tí ìyá ẹ̀ máa ṣe lọ́jọ́ iwájú ni.
Ah.
Ìyẹn ní kẹ́ ẹ jẹ́ ká ṣọ́ra wa. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ṣe dáadáa, ẹ jẹ́ ká fi sọ dídáadáa, ká fi sọ,
Ẹ pẹ̀lẹ́.
ká má ṣèkà fáwọn ọkọ wa. Bóyá o fẹ́ rí o, ò fẹ́ mọ́, tó bá ṣe dáadáa, fi dáadáa sọ dáadáa fún un.
Bẹ́ẹ̀ni. Ẹ dáadáa fún.
Lóòótọ́ tó Yorùbá ní àṣà àti ìṣe.
Tó bá ṣe dáadáa, òun gan máa mọ̀.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá yín, jẹ́ dàmí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe dáadáa. Bàbá làwọn lè èèyàn dáadáa ni wọ́n. Ọlọ́run tí ì bá ṣe dáadáa máa sọ. Àwa mọ̀ wọ́n dáadáa ni, a mọ̀ wọ́n gidigidi gidigidi.
Àwa gan tá a mọ̀, I guess.
A mọ̀ wọ́n gan, èèyàn dáadáa ni wọ́n. Ọlọ́run Elédùmarè á tún bá mi lọ́rẹ̀ ẹ̀mí wọn, wá dàgbà, wá dògbò dáadáa dáadáa, wá dàgbà dáadáa.
Àmín. Àmín.
Yes. Ẹ jẹ́ kí wọ́n ní let's respect our traditions and values. Yes, you are very right, Mobang.
Yeah.
God bless you all. Ẹ jẹ́ ká lọ sórí ọ̀rọ̀ àti Dúpẹ́ Jáyésinmi.
Uh-huh. So
Tó bá di July 12, àti Dúpẹ́ máa pé 60.
So I think it's good that we listen. Etito, you that heard the part one, part two, they were making us feel as if we are just all what we read is fake. In fact, they were making us, they were trying to guilt trip me, gaslight me, blackmail me, like make me feel emotional blackmail, like, this is not the true story. You can see confirmation is coming from eyewitnesses. That's the case. To me now, there's no case. I'm sure if she doesn't realize that she goofed, she messed up, I hope she'll make amendments. But the man may be the type that is good. Do you understand? It's not, he's probably not, like they said, he's a quiet person. You can't disgrace people in public. Kó tú aṣọ mi ní gbangba, then come behind and be begging me. Which is most likely what she's been doing all this while, always begging him behind. Then you'll be disgracing him up outside. What lesson can we learn from that? Coming from a woman. You understand? What lesson? You are going behind, kneeling down, yes sir, using thank you sir for him. You respect him so much behind and you disgrace him. They said the man, upon seeing that the daughter wedded, he sent the picture to her and he congratulated her. Then she said, he prayed for her and she said, amen, thank you sir. Then the man chose to block her. It was the brothers that spoke up, especially one of the brother, the one that has been speaking, hey, that one decided to speak up. And the people that know them from way back chose to speak up. If these people didn't speak up, like that woman was saying, why are people not speaking up? The people that know this story in toto. If people few did not speak up, that's how they will lie. Fans of Tope, the ones that just know her just maybe 5 years or 2 years ago, they will come and overshadow the truth. People were cursing this woman, this man, Olaoye. A lot of you, the problem that you are encountering in life, wallahi, is as a result of the people you are cursing that didn't do anything wrong. Ìpè á wá máa jà yín. You won't know the cause of the problem. Maybe you'll be thinking it's your stepmother, your village people, or people going on their own that don't have, that even they are looking for how to eat. You think they are the ones doing. It's the mouth and the curses you have placed on people that did not do something wrong, and it's affecting your life. Many of you, ẹrù ẹlẹ́rù, èpè tẹ́tí ṣẹ́, òun lẹ orí yín ló ganu sí, tó ó rọra ń pọ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ lé yín lórí padà níbi tẹ́ ṣe sí. Some of you are, you will be behind your keypad. You will just see case. You won't even try to even use reasonable man's sense. You will just say because a man have destroyed your life, destroyed your own life. So therefore, every man that comes out like this, you transfer the problem of your own life onto that case. It's not every man that is the same. It's not every case that is same. Cases differ. Sometimes it's good if you use deeper insight and the fear of God to look at a case. Sometimes they don't need to tell you the full story. You will guess, and you will guess right. I didn't need to really understand the full story. I was able to dissect that Tope daughter's wedding, how it all played out. I was able to dissect when I read that story. I knew that this story can just, it is too, too, too accurate to be untrue. It is too accurate to be untrue. I wish that girl all the best, but I'm happy that we now know the truth. So all of you, you can then deal with the truth. Lastly, I don't know, you people come on, that Natasha. Have you people noticed that Benin people now, since two Papa have come, have carried a Benin girl, The Benin people have not been talking anything again. No. Before, before, they used to abuse 2Baba. This life, e not just balance. Have you noticed that all Benin people now, they are not on Facebook anymore? Many of them are Ganusi. They are on the side of Natasha. You will now be hearing in a billionaire, billionaire's daughter. She's a billionaire. Her father, her mother is billionaire. I don't understand the English again that Benin people have been speaking. So you people are being partial because the girl is a billionaire, a billionaire's daughter, Igbinedion's grandchild. So if it wasn't that she is your town person, abi your city person, you people for no, you people for still dey abuse 2Baba. Since this 2Baba is now with you people now, Edo people are not seeing una again for this matter. God dey o. God dey. You left this battle now for all other, only you people. We can't find you people in this case again. You will not see any of the Edo people putting mouth in this matter. Check the people on the list. The moment they see Tope Alabi is married to Soji that is 4 years older than. So Soji is following his auntie's order to stand as a father in someone's wedding. See, Folashade Olapade, I won't agree with you in some things. So, and I tell me, let me explain to you. As you see me so, I'm not interested in what happened in the relationship, how the guy is younger, it doesn't matter. Wàláhì, ẹ jẹ́ ká gbàgbé part yẹn, ìyẹn ò kàn wá. I'm telling you. Boom, make she marry Soji, make Soji be 10, make she be 50. Ìyẹn ò ń ṣe business tàwa. So long as they are happy together and they can do marriage and they are okay. My own, the part that hurts people like us that we can learn from is the action that she took and the training she gave the child as a Christian. Do you know if she wasn't a Christian, especially a top gospel singer recognized all over the world? I won't say much. I'm telling you. I say, what do you expect from somebody like that? She's a Christian. That means that she doesn't have anything Christ in her, not in her marriage. All that one now, all those other parts now is something that if it's somebody that is a non-believer, people like her will hear such story and they will use it to say, Alágbèrè oh, Alágbèrè oh. What she did to Mr. Olaoye, is he not Agbèrè? What that Mr. Soji did too, is he not Agbèrè? But it's none of our business. That one kò kàn wá. Wàláhì, ẹ má jẹ́ ká ganu sí side yẹn. Kò ń ṣe business wa. Kò kàn wá. It's none of our business, because if that man is thinking, ah, aṣọ mi gan wọ́n máa ń fún bọ̀bọ́ yìí náà, àǹtí àǹtí ló ń pè. Then that same person ló wá marry Tope. You know, it will be, it's another pain on his own. But after all, we should also say that the man too, the person is with, the Funmi that he was dating before he met Tope, and he was Ganusi Tope, and he did Tope and everything. Ó ṣàṣìfẹ́ nìyẹn. So àwọn ló mọ̀. Àwọn problem ara wọn nìyẹn. Do you understand? Wọ́n dìjọ dára wọn ni. Wọ́n dìjọ dára wọn ni. Soji, for him to have worn Mr. Olaoye's clothes before, used clothes, he shows, you understand? I don't want to put my mouth. Torí tí n bá ní sọ, àwa tún máa ganu sí wrong thing. So ìyẹn ò kàn wá. Party, how they now acting and what they did to the Mr. Olaoye is what we are saying that is unfair. Do you understand? As a gospel musician, I be singer, it is totally wrong. But like even Tope herself, all this story coming out, they will still use it to abuse her. Let her talk anyhow very soon. You will see how those young, young musicians wọ́n máa kó fún sìn. They will, wọ́n ti bá a kó sínú record. They will still use it to abuse her. Something she would have used to preach to people.
In life. And I want to believe it's because most likely, the man did not really hurt her. That she is even the one that hurt the man, like we rightly heard. You see that it's making sense. So that's why she's ashamed of herself, because really she's supposed to be using her story to preach the gospel and be singing with it to bring as role model to many people. Do you understand? Where she should have helped herself the most was that she was meant to train that Ayomikun to respect the father and to honor the father. End of. If all this story we are hearing, we won't have heard it. I'm telling you, we will never have heard it. Because if the child is expecting the father and honoring the father, what will make us get to where we are now? We won't get to it now. We will never get to it at all. Because people like us will never hear it and know all this story. Now, there's nothing that Mr. Soji will wear now. I will be seeing him in that cloth of Mr. Olaoye's clothes. That's the truth. I'll be looking at him as, àwọn ọ̀dàlẹ̀. I remember one time that my husband came back from work. That, you know me, I used to, I love low cuts. I love to cut my hair. So I was now cutting my hair. I used to have Baba come to the house. He has only come maybe one, two times or the third time to the house. But all the time that he used to come to the house, my husband is home. But that day, maybe appointment, and I didn't know that my husband is not comfortable about Baba coming to the house to barb my hair. Not with, if he's home, it's okay. But only me, because there's one person in this our neighborhood. They have separated now. He got home one day. The particular, that barber was knocking the barber, a Muslim guy, this young guy that was cutting my hair that day. He was doing like this. Are you seeing me? He was on their bed doing the wife like this. The guy collapsed now. True life story, oh, Ọlọ́run. He was doing fakafiki, fakafiki. When I heard the story, I told my husband is ìbàjẹ́ ènìyàn. But ọkọ mi ti kọ̀ mọ́nú. My own husband's own was that even if they are spoiling the woman, and the guy, my own, he never told me if the guy wants to cut your hair, it should not be you and him only in the house. So make sure I'm at home or the kids are at home. Do you understand? He didn't say it, but ọkọ mi ti kọ̀ mọ́nú. But all of us that, you know, when they told us the story, I was not there. That guy that is a typical Muslim like that. Tó ti nú kinní, ó lọ ń dó ìyàwó bọ̀bọ̀ tí à ń sọ yìí, ọmọ Ìbàdàn ní àwọn ní bọ̀bọ̀ yẹn, ìyàwó yẹn ò ń ṣe ọmọ Ìbàdàn, dàpọ̀ ọmọ Kwara or Kogi ni. Ó ti separate nsìn iná. But they didn't separate when that guy did it. Oh, it was another case altogether that made them to separate. But it was promiscuity too that made them to separate. The guy, he entered, knows the guy as a barber. And he entered, they said he just saw it, he now collapsed. He now collapsed. They sent an ambulance come wake. Kẹ́ má jẹ́ kí n digress, kí n má lọ gbàgbé bone of contention. This life no balance o. Ah, this life no balance o. So now if my husband just got in that day. You know somebody that you didn't have fight with him before he went to work. No, no koro, anything, nothing. The kids were not yet back from school. No, yeah, no. This is a long time ago. It's not ọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ bóyá 10 years ago. Tí ẹ rò pé wọ́n ti bí Farouk. Or 12 years ago ni o, not lately, rárá, not one year, no, it's years. I never even born Farouk at all. My husband then came in.
He now saw the guy. The guy ran the answer. He answered with nose. Ah, I said, wetin worry my husband like this? Ah, he came back and everything. So after the guy cut my hair left, he now said, "Ah, Kudi, oh bẹ̀rù." Mo ní, "Why? Kí ló ṣẹlẹ̀?" "How can you have that boy? Only you and him in the house. Ah, somebody that lágbájá saw tó lọ ń báyàwó ẹ̀ sùn, ìwọ nìkan àti ẹ̀ wá wà ní inú ilé. Ah, ó risky o, ó risky o." And I said, that was it. Money, ah, kí ló special? Eh? What special? No, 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 no. Oh, special. Oh, special. That I shouldn't do that if it's at home now. Okay. Or the kids are at home. Ah, you may say that anything tó bá lọ force ẹ tó ṣe kíní kan mọ́ ká, ah, àwa force mi, mi ò wá ní nọ́mbà ọlọ́pàá. Ah, he said, "No, no, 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 no." If since then, I don't bother to bring Baba to the house to cut my hair, except if it's our kids' mates. You understand? All these our children, their mates. So what even made me talk about this Baba? Mi tí ẹ máa kọ́ tó mi. Ó dà pé mò ń sọ̀rọ̀ ọmọdé àbí ẹjọ́ ó ti sú mi, mò ń lọ sùn, màá máa sọ tí onírànú Natasha lọ́la jàre. I'm tired, I'm sleeping. Mo ṣe ń sọ gbogbo ẹ̀, mo ti sùn. Ah, if Sister Biliki, I'm sure you will know that Baba. The guy is still in this country. He's a Muslim guy like this. Most people that wear low cut, we all used to use him in those years, 2004, 2005, 2006, 7, 8. We used to use him all that time, that year. The guy, the man caught the wife, he was knocking the wife. Ah, when they separated, when, you know, and the man was, people were trying to, the man was now, ah, I won't lie to you people. The man told me the story with his mouth like this. I'm telling you, I won't lie to you people. When I was saying, ah, and I like, because when I had that African shop, the woman used to come and buy. I don't know if you know that cream, QEI. Who knows that cream? We all use that cream that time. This France cream, QEI. It had the orange. Yeye Sabi tell true life stories to listeners. Mr. Miwa, Ọlọ́run ẹ má, ah, true life story ni o, Ọlọ́run, this story, Yeye, you can take it. Can you let a lady come and massage it? Moyin, I know that you will add your own. Can you take it? No, èmi ò kákùn, because I was looking at the guy as a younger guy. You know, it's not, he's younger than me, definitely, but taller, you know. Yeah, you know, God forgive me, how can I be admired? But don't put matter. Oh, maybe I think it's Tope's matter that made me say, oh, you can be young, oh, and people still be knocking each other. So it's none of anybody's business. So not most men can't take it. Oh. My husband said no. My husband said no. If he's at home, fine. But if he's not at home, I shouldn't book him to come and cut my hair in the house. It's risky. And since then, I stopped. I stopped, you know, calling. In fact, I stopped calling him particularly because I think he has given my husband PTSD. I think my husband doesn't feel comfortable with him. Like the story he heard, you know, and eventually the man Gogon told me the story with his mouth like this. He told me the story. He came to the shop. That time I used to have shop. The man used to take care of that woman. Oh. Ah, he would come and buy her cream. That time we used to sell that cream for €25 way back. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ, 2007, 2008, way back, €25 ní cream yẹn. She used to use the orange one. There was the green one, there was the orange one. So, ah, ọ̀rọ̀ burúkú àtẹ. So, ah, ó má yẹn sọ, ó ní, "Ah, madam, ah, ọmọ tẹ rí tó fine gan yẹn, èmi ni mo mú wá." Is the one that brought the woman into This abroad o. That ọmọ àtàpátá, the parents come from, the lady comes from a very poor background. He claims, I don't know her from Nigeria. And so that ó máa àwọn múlẹ̀. When he wanted to come abroad, his mother is rich. You know all these people that probably his mother is all these rich alajas. And so the mother had money to sponsor the trip. So he insisted that he has to come with this lady. And so, but before they took an oath, ó ní àwọn múlẹ̀ pé ẹni tó bá kọ́kọ́ dára àwọn, ayé ẹ̀ máa bàjẹ́ ni. That they took oath o. Ah, and I say, eh? Ah. So he was very happy that she's the one that messed up. Because I was telling him then, why do you want to then, why are you not allowing this lady to, because you know what? He tricked her back to Nigeria after her many children with their last born. I'm telling you to God. He tricked her. Not that he even tricked her. No, let me not say it like that. They have not collected their, as at that time, they have not collected their, is it a naturalization, their citizenship. They are yet to get their citizenship. So she was still on stamp 4, that is residency. I don't know how to explain it to you people that are not based in this side of the world. Ẹ jọ̀ọ́, bí mo ṣe lè ṣàlàyé ẹ̀ nìyẹn. So they were now having issue. You understand? She went and started mixing with some people in this our neighborhood. Àwọn ẹgbẹ́ kìlọ̀kọ́ ṣe very beautiful lady. Her husband, the man will work. Let's say he makes €100 now from taxi tonight. He will spend €60 on her. Spend €20 on the children. Spend, because he will come and buy cream. He will come and everything she wants. She was one of the first set of people that the husband can carry car note. All the cars that rain that time. Before you see it like this, the man don go carry am for am. This girl was enjoying. He told me that when he was bringing her, she was just maybe 18, young. She didn't know that, all these useless, useless women, ẹ̀gbọ́n àdúgbò, aunty àdúgbò in this our area, they went and started giving the girl to senators in Nigeria. The man they gave her to, she went and slept with under this, they said all this house of rep men, this men, somebody that I know in the area. He told me with his mouth, so they started from here. Oh. When those people come here, they will go and see them. Married women, oh, they will go and see them. They were carrying her too there. Ó wá wọ̀ lára. And you know, my cream that time, e no work for my body, e dey work for the girl body. That QEI, if you people know it, I sold it. I sold QEI, you know it. If you know it, it's a Paris cream. You just put the serum. Her body will be doing as if they put Milo àti milk sí ni, ó mà ní skin o. She now went to Nigeria. Her paper while she was there, the guy found out that ọ̀dọ̀ ọkùnrin ló wà. The man, and something she needed, documentation she needed to come back here. The guy didn't do it. Ó ṣe há sẹ́kọ̀ọ́ nìyẹn. Ó há sẹ́kọ̀ọ́ láti yá yẹn títí dísìn. One day somebody showed me her picture. The man that she now went to meet in Nigeria, that is this senator abi, the man married her. But the moment the man married her, the man lost his seat in the House of Rep or so. His career went down the drain. He became broke. Ayé ẹ̀ wá bàjẹ́. Wọ́n wá sọ fún pé ẹsẹ̀ girl yẹn, because the girl already had an oath with this man in this country.
The girl already had an oath with this man in this country. That's what the guy told me. Oh, it's not me that is telling you people. It's what they told me. I'm gisting you. The man told me that they already told them that this thing that their oath that they are swearing, because she's, as at the time he was bringing her abroad, she's pretty, but you won't know that, oh, fine, being after getting abroad, taking care of her, everything. The man first of all saw this guy, ìyẹn kọ́kọ́ ń bá sùn, man yẹn dákú, ó revive ẹ̀, ó bẹ̀ man yẹn, man yẹn gbà. They born like three kids, four kids. The last one, her wetin she do the guy suffer that last one because ìyẹn náà há pẹ̀lú ẹ̀ sí ìlú yẹn náà. But na the guy talk say if the pikin reach particular age, e go come if he wan come. Say he no dey put mouth for. So he come born for that senator abi house of ó lọ bímọ fún man yẹn. The man open shop for her, give her car. After the man run away. Ó sì wà ní Nigeria, but they no, he don leave am. Say they say a leg, bad leg. Because of, and here she was doing very well with this man. Ọwọ́ man yẹn ṣe dáadáa, star wọn bára mu. But the man claimed that wọ́n ti sọ pé ẹni tó bá dalẹ̀ nínú oath yẹn, the guy said ẹni tó bá dalẹ̀, say na that person go suffer the oath. Ah, if you see when they showed me a picture, anybody, can I shock you people? One of the guys, maybe I will say is a friend, yeah, that begged that guy, so they let's don't do this. The guy wanted to try and help that woman so that when she gets here, at least they will reconcile them. He was doing everything. He entered trouble because he was trying to help the lady. He's in jail now. Maybe they have released him now. As at one point, he's in jail. Ó ti wọ ẹ̀wọ̀n. Something's happened. His wife, òyìnbó, everything, gbogbo ẹ̀ scatter. His life here scattered. They said that it's because he will try to help that girl. That oath is following her up and down. Oath ó ti lọ múlẹ̀ ní ọ̀dọ̀ àwọn irúnmọlẹ̀. Anybody that tries to help her, that stay with her, anything, those kind of people now, you guy enter transport with them, motor ma jam. Hey! Ah! Hey! Mama, gbọ́, story tí etí mi ti gbọ́. When I hear some story, that's why I'm always looking at you people. Ah, that's why, wo, when you are going anywhere or dealing with people, just be praying God, ẹni tí tiẹ̀ ti bàjẹ́, ẹni tí tiẹ̀ ti ta, ẹni tó ti lọ sún ẹ̀ ó tì ń bí kan, kó má bá ẹ dòwò pọ̀ o. Kó má bá ẹ dòwò pọ̀, kó má lọ bá a ṣọ̀rẹ́ o, kó má lọ wọ trouble o. Ha! The day the guy was talking to me like this, when I saw my, you know, my husband is my gossip mate. When I was telling my husband, nǹkan báyìí ni Baba Lágbájá sọ fún mi, ah, I was now looking at the Baba Lágbájá, this guy talking to me. I was now looking at him as Ẹgbẹ̀jì Ológun. Anytime I see him like this, one day I came back from abroad. I hope he's not hearing me. One day I came back from abroad, like from London, all by myself, and I didn't park my car at the airport. So I took bus, took train, took everything. I mean, took bus, airport shuttle, so I can come to town. And I got to town. It was his car that I saw. So obviously he has to drive me home. I was scared. And my husband wasn't around too. So I needed to call. My husband was if not, my husband would come and pick me from the airport. My husband too wasn't around. So at the end of the day, I saw him at the taxi rank, and I was meant to enter his car. I was shaking. And in my heart, I was saying, ah, this old man, what will happen to me? Just few minutes drive to my house. I was shaking. I refused to talk in the car. I was talking, but I was looking with side eye. I was looking at every time I see the guy, I'm always afraid of him. Hey, I will be thinking in my head that, and he said it. He said that that oath, as long as it's not the one that broke her heart, that the man that did that thing for them then, told them that anybody tó bá dà, he asked them, oṣù ọ̀pọ̀ ò ní dà, you too ya, ẹni tó bá da èèyàn, òun ló máa jẹ gbogbo ìyà oath yẹn. Hey! Those of you that are going to do oath, better go and check yourself. Oh. No matter how you are in love, don't oath anything. Oh. Don't oath, do any oath. Now she's the firstborn out of her family. I mean, her siblings, she's the first. And she's been taking care of her father, mother throughout the, at least. And now she's back to grass. Grass. They say if you see her, you will never believe she has stepped out of Nigeria. That is the way life turned for her. That guy mean her. Ha. Till tomorrow, I see her children, they are all tall now. Her children, only the small one. That now that one gonna go down top as me. Only the small one that she went with to go and do the shino. The man said he was letting go of that one. Ah, no, you should not be beside me. Oh. Ọ̀rọ̀ ìrírí ayé ni o. Ìrírí ayé ni o. When I had that African shop, you know when they say saloon, people used to tell me things. Ah, woman will come, they will tell me this, tell me this, tell me this. My husband too will come, tell me this, tell me. Ah, I used to hear too many things. Ah, I will not be scared. Like, the day this guy gisted me, yeah, I'm sure he didn't see anybody to talk to that day. It was at a point, ó máa sunkún rìn ni. He loved that woman. Ah! Oh, love her. I love her. But the lady break her heart. Heart shatter. So he needed to stand. He's married now. He's remarried. He has remarried. He has remarried. I bet he did the same thing with this person he married again. With, because now for Nigeria, I go bring this one too. I'm telling you. Now from Nigeria, I go bring. He likes them young. He likes them young. He doesn't like, he likes them young. I think he loves to groom a woman. And he will be the one taking care of you. So we'll continue tomorrow, Jay. Tomorrow, please tune in. Stay tuned for before my birthday is next week. To God be the glory. So my birthday gift is land sales. So tomorrow again, we are going to have a online discount, 10% discount. So it's going to be 6 days to my birthday from tomorrow. Today is 7 days. From tomorrow it will be 6 days. So stay tuned, and it's going to most likely be the last for this year, by the grace of God, on the sales we are doing. I love the fact that you people are keying into it. So make use of these opportunities. 10% discount is a whole lot. For a family that bought 1 acre, and you know what? I discovered when they were paying, I discovered that when they were paying and they said it is 4.5 million they were saving for 1 acre. Ah, that's a lot. And they gave them four, they had to deposit 5 million because everything was now 25 million something. So it was supposedly meant to be 30 point something million, and they are paying 25 point something. So they were saving 4.5 million. They were paying 25.5 or so. Do you get it? Ah. So 4, 5 million, 4.5 million. Ah, that's a lot. Oh. Ah, that discount is huge. Ó pọ̀ o. Ah. They can't wait. They can't wait for this. In fact, I don't know if they thought of it before they did. I was expecting 5%. When I heard 10%, oh, alarm mi gan. Wallahi, oh, I really appreciate it. Oh, it's, I mean, they couldn't have given me any gift better than that. For real. So it's going to continue. Tomorrow is going to be the last conference aspect that discount birthday sales that they are giving me, and people that want to key into it now. And so we'll talk about it tomorrow again by the grace of God, 1 p.m. by the grace of God. And let's see how it goes. So that those of you that have not, and by the 3rd of April, by 12 midnight, psh, everything back to, that's if it's not sold out. Whatever is left is back to the original, and one or two is going higher. It's not just going to come back to the original price. I think Ikorodu, they are adding money to it. Maybe they are trying to make up for the people that bought. So I thought of it. I said, how could they have done 10%? Wow, that's huge. So let's leave it at that. We'll talk about this yeye people tomorrow. Please, tomorrow, and the other case, we'll do it on we'll do it just, let's take it one day after another. Let's just take it one day at a time. All right. Thank you so much. Good night, everybody. I just want to go and hug my bed. I was asking you people, those of you that are have reached menopause, please, do you crave for particular food? The way I crave, does it seem like pregnancy symptoms? That's the question. Like pregnancy symptoms. I don't know if some of you understand me. Does it feel like you feel like eating this thing, you are craving for this? Which kind of thing is that? You want to even, good night, darling sis Biliki. You want to even try and stay out of food and start saying, yeah, your body is not allowing you. You are just craving. You are just craving this. You want to put, is it normal? Abi is it psychological? Let it not be that it's me that is adding my own, no, to this craving thing. Let it not be that it's me that is adding my own pregnancy, feeling like I'm pregnant. I feel bloated sometimes when I eat. When I eat, I'll feel bloated. And this was symptom I used to have during pregnancy. Eating a little now, I'll feel like I've eaten so much. When the baby is pressing up the stomach. Good night, Yeye, sweet dream. Good night, Victoria. Ekwemuka, Ekwemuka. I love you. Good night. Good night, everybody. Please type there. Just type for me there. Symptoms of menopause that you are experiencing or you know people experiencing. If what I am talking about, if it resonates, if it makes sense, or if it's just not. Or do you feel like just to be on the cruise with, oh, come on, Jare. Oh, which cruise? Moyoluwa, you are just talk. Moyoluwa is twisting the story. Oh, I be even said the thing not even the, I don't even me take him. It's somehow not, it's not a low menopause. No, it's not. Moyoluwa, they change the story now. Moyoluwa is going out of point. Moyoluwa is not fixating on what my own story is, what I am explaining. She's taking it another level. I talk that thing here. Moyoluwa don dey change. So it's Folashade, good night. Moyoluwa don change all the story. She don't kill the vibes. She won't allow the people. For me, nothing like menopause. You see, you are like my mom. My mother doesn't even know what we are talking about. He said that maybe our diet, all the things that we eat. My mother said this, maybe that's why we children of nowadays, I don't know, all this menopause, she not know what we they talk about. So it's not, I can't get help from my mom. See, now somebody is saying that it's same like her. There's nothing like menopause. You see, some people are not feeling anything extraordinary or out of place or anything, craving or not. I think it's particular. It's we that actually had a conceiving was a big deal. Not conceiving, like during pregnancy, I used to have all these symptoms that I'm having now. I used to have it during pregnancy. And so maybe after a while, it will wear off when the body is now used to it. Because, you know, when if no more period, you know, it's still the same. The hormones will be walking around to get used to be probably thinking I'm pregnant, Abi. It is well. Good night, love. Citrines. Good night, YouTubers. God bless you all. Love you all. God bless you. Bye.